Orúkọ mi ni Ọ̀kẹ́ Ọlájùmọ̀kẹ́. Orúkọ iléeṣẹ́ mi ni Jumi Gold Hairdressing Salon along Central Mosque, Àjíòkè Àgbẹ̀ Àkókò.
Mo rò títí ọwọ́ agbára rẹ̀ láyé mi, mi ò rírú ẹ̀. You showed up for me. Ọwọ́ ìyanu rẹ̀ ló wò mí sàn. Bí o sí ìwọ, ta ló lè gbà mí? You do what no man can do. Ìwọ ni màá sìn títí dé òpin àkọ́dá ayé. Hey. I will shout, I will sing, 'cause about you. Hey, yeah. I will shout, I will sing, 'cause any be there. Come and sing, oh, I will shout, I will sing, 'cause about you. No one like you, Jehovah.
Last birthday, mo ṣe photoshoot, so a lọ beach, èmi àti àwọn ọ̀rẹ́ mi àti boyfriend mi.
For the many, many things you don't do for me. Jesus, your love is so great. Mi ò lè ṣàkàwé iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi, bàbá o. Ribiribi ló ń ṣe o. Aráyé sọ pé ó ti tán, bàbá ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àánú ni mo rí gbà.
Eléyìí màá mark ẹ̀ náà ni. Màá ṣe cake, màá celebrate ẹ̀ pẹ̀lú àwọn ọmọọṣẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, so àtàwọn tó nífẹ̀ẹ́ mi.
I will sing Kò sọ́ba, kò sọ́ba, kò sọ́ba, I will shout, I will sing. Let nobody
Mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ Ọlọ́run fún ààyè tọ́lọ́run fi gbà mí, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń wá rí ilé tí ò rí. Kò dẹ̀ ṣe pé mo fi ń yàn wọ́n, mo fi ń gbórúkọ Ọlọ́run ga ni.
Kò sẹ́ni bí rẹ̀.
Tí bá ní kí n kà á, ọdún wa kọjá lọ o, kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sẹ́ni bí rẹ̀. Ó sàtẹ́mi rọ̀gọ̀dọ̀, ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin, kò sọ́ba bí rẹ̀.
Mo ní àwọn ọmọọṣẹ́ tó pọ̀, wọ́n dẹ̀ mọṣẹ́, tó jẹ́ pé láìsí mi bí wọ́n lè ṣe nǹkan tí ẹnìyẹn bá fẹ́. Gbogbo wọn náà ló dẹ̀ lọ school, wọ́n wà school, not secondary school. Ilé tó wà ní Lọ́kọjà wà Lọ́kọjà, so ilé tó wà Lákùngbà wà Lákùngbà. Advice mi fún wọn ni pé tó bá fi máa ṣe tán, kó má sọ pé àwọn kọ̀ọ̀kan mo kàn ní kí n mọ̀ ni. So ibi tí Nàìjíríà ń lọ sí, o gbọ́dọ̀ níṣẹ́ ọwọ́, láìsí bẹ́ẹ̀ àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀. So inú mi gan dẹ̀ tún dùn torí mo mọ̀ pé bó ṣe máa rí lèmi ni lọ́kẹ́ mi níṣẹ́ dání ni, mi mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀. Nǹkan tí mo ṣáà fẹ́ sọ fún wọn ni pé kó má ti kúrò lọ́dọ̀ mi, kó continue.
Àgbààgbà 24, ẹ dìde ẹ bá mi yìn.
Àràbà ríbi tí awúwo má ṣe é gbé.
Mo ń ṣe nails, mo carve ojú, mo ń ṣe wig, mo ń ṣe fixing, mo ń ṣe kò sí àfi tí ò bá ti jáde ni mi ò kí ń ṣe. Mo dẹ̀ ń ṣe makeup, mo wé gèlè fún yàn níbi òkú àgbà, wedding, so bó dẹ̀ ṣe birthday. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé mo ti lè jẹ́ ọmọ March, so inú mi dùn gan. Mi ì mọ nǹkan tí mo lè fi wé